Ẹ káàsán. Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín àti orúkọ band yín?
Orúkọ mi ni Àyàntẹ́jú Nurudeen. Orúkọ band wa jẹ́ Alówólé Band.
Ẹ jọ̀ọ́, ìlú yìí, àwọn bo lẹ máa ti ń lùlù? Àwọn bí wọ́n òde wo lẹ máa ń lọ tẹ máa ti ń lùlù?
Àwọn bàbá wa Yorùbá, wọ́n pòwe pé ibi tó bá ti ń dùn, ibẹ̀ ni dùndún ti máa ń dùn. Gbogbo ibi tó bá ti ń dùn, à ń ṣayẹyẹ ìṣílé, ìkómọjáde, especially ilé ọba àtàwà yìí. Ìlú gbọ́dọ̀ máa dún nílé ọba. Tó bá jẹ́ ọba ńlá, a gbọ́dọ̀ máa lùlù fún wọn níbẹ̀. Ìlú máa ń dún nílé ọba.
Okay. So àwọn ìlù tẹ́ wá ń lù yìí, ṣé ó náwọn ọ̀tọ̀ kan tó rọ mọ́, àbí ẹ kàn ń lù ú pé kẹ́kọ̀ọ́ fi máa dáwọn èèyàn lára yá ni?
Ìlú jẹ́ gẹ́gẹ́ bí nǹkan tó gbọ́dọ̀ máa múnú èèyàn dùn, tí kò ní jẹ́ ká rí ìbànújẹ́. Kéèyàn máa ewo kíní kan, kéèyàn kan dájókòó sínú ilé, kó má jáde, kó má ṣe kankan, kò sí nǹkan tí ò lè lù láti bẹ̀ lọ. Wọ́n lè ní fúnpá ẹ̀dá, wọ́n lè ní kíní kan ṣe. Àwọn bàbá wa wá rò pé irọ́ o, ẹ jẹ́ ká lọ lé ẹmu, ẹ jẹ́ ká lọ bì kan. Tó bá ti ń gbọ́ ròlù, gbogbo ara wa yá, gbogbo àìsàn káìsàn tó fẹ́ dè wọ́n mọ́lẹ̀ kò ní lè rí wọn mú mọ́lẹ̀. Ìdí ẹ̀ táwọn bàbá wa ṣe.
Okay. So wọ́n máa ń pèlú kan ní Àyàngalú. Ṣé ìlú yẹn ni ìlú tẹ́ ń lù yìí ni, àbó tún nílùú kan tó ń pè láyàn?
Ẹ̀dá tó bá ti gbèlú lọ́wọ́ ni Àyàn Àgálù. Òun ló bí gbogbo wa. Tí a bá lọ títí tó bá sọ pé àyàn, gbogbo wa la máa wẹ̀ yìí. Ọtí tó bá sọ pé Àyàn Fẹ́mi, Àyàn Wálé, Àyàn Àgálù yẹn, òòṣà tó bílù ni.
Tó bí lù. So ìtàn wo ló wá wà níbi ẹ̀yìn Àyàngalú yẹn lọ?